Nǹkan ojú táwọn fi ń wò nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó jíǹde, nǹkan kan yanilẹ́nu wípé àwọn arákùnrin rẹ̀ tán jọ ń gbénu ilé yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí gbàgbọ́. Ìgbà tí wọ́n jọ ń gbé inú ilé kan náà, wọn ò gbàgbọ́ o.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù. Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ máa rò pé ó pẹ́ díẹ̀ tí a ti sọ̀rọ̀ nípa ìwé Jòhánù, ẹ̀ á yà síbì kankan o. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A ó parí gbogbo ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù lágbára Ọlọ́run. Àṣẹ mọ̀ wípé ní ọdún yìí, ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin ni a ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. A ti bẹ̀rẹ̀ ní inú ìwé Matthew, a ti ṣàlàyé ìwé Matthew, a ti ṣàlàyé ìwé Máàkù, Lúùkù. Àwa wà ní Jòhánù, ibi tá a parí ọdún yìí sí lágbára Ọlọ́run ó ní lórí ìwé Jòhánù yìí. Àní báyìí, ẹ já lọ sí ìwé Jòhánù orí ìkeje. Ìwé Jòhánù orí ìkeje, màá kà láti ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. Ẹ̀kọ́ pàtàkì wà níbẹ̀ tí a fẹ́ kọ́ ní òwúrọ̀ yìí nípa rẹ̀. Ó ní pé nítorí náà àwọn arákùnrin rẹ̀ wí fún un pé, lọ kúrò níhìn yìí kí o sì lọ sí Jùdíà, kí àwọn ọmọ ẹ̀yìn rẹ pẹ̀lú kí ó lè rí iṣẹ́ rẹ tí ìwọ ń ṣe. Nítorí pé kò sí ẹnikẹ́ni tí í ṣe ohunkóhun ní ìkọ̀kọ̀ tí òun tìkára rẹ̀ ń fẹ́ kí a mọ òun ní gbangba. Bí ìwọ bá ń ṣe nǹkan wọ̀nyí, fi ara rẹ hàn fún aráyé. Nítorí pé àwọn arákùnrin rẹ̀ kò tilẹ̀ gbà á gbọ́. Hallelujah. Nínú ẹsẹ̀ bí ẹ̀ta tí mo kà yìí, nǹkan tí mo fẹ́ fi hàn fún wa ń bẹ̀ ò ní wípé Bíbélì ń sọ nípa Jésù Kristi, ìbáṣepọ̀ tó wà láàrin Jésù àti àwọn arákùnrin rẹ̀ yẹn ni àwọn tí wọ́n jẹ́ bí àbílé rẹ̀, àwọn ni wọ́n máa ń pè ní arákùnrin, brethren nígbà yẹn, àtó jẹ́ pé àwọn àbílé rẹ̀ ni, tó jẹ́ pé ìyá kan náà ló bí àwọn méjèèjì. Nítorí náà àwọn tí wọ́n ń sọ yìí, àwọn tó jẹ́ wípé wọ́n jọ wá láti inú ilé kan náà ni. Nítorí náà Bíbélì ń sọ fún wa wípé nígbà tí Jésù Kristi, tí wọ́n mọ Jésù Kristi, tí Jésù sì wà ń bí nípa ti ara, ó ń jẹ́ ká mọ̀ wípé àwọn tí wọ́n jọ wà nínú ilé kan náà tí wọ́n jọ ń gbé papọ̀, wọn ò gbà á gbọ́. Sẹ́yìn pé nǹkan tó lè yà wá lẹ́nu láyé òde òní ni pé àwa tá a rí Jésù Kristi gan lójúkorojú, àwa gan gbàgbọ́, ká tó wá sọ pé àwọn tí wọ́n ń bá gbé, tí wọ́n ń gbé inú ilé rẹ̀, tó jẹ́ wípé wọ́n mọ yàrá tó ń gbé, wọ́n mọ ìgbà tó ń sùn, wọ́n mọ ibi tó ti ń ṣègbọ̀nsẹ̀, wọ́n mọ oríṣiríṣi nǹkan tí àwọn ará àta ò láǹfààní láti mọ̀ nípa ẹ̀, wọ́n mọ̀ pẹ̀lú Jésù. Nítorí náà pé Jésù yìí, àwọn èèyàn wá ń wò ó, wọ́n ń wò ó pé ìwà láàyè Ọlọ́run lélẹ̀ láti láàrin àwọn ènìyàn tí wọ́n sì ń wá, tí wọ́n ń bu ọlá fún un, tí wọ́n ń bu gbogbo ògo fún un. Àwọn èèyàn máa wò pé àbí nǹkan mú àwọn ará bíi ni, ṣé bí ẹni tá à ń wí náà lélẹ̀, sójú báyìí lọ ni, ṣé gbogbo ẹ̀ náà lélẹ̀? Nítorí náà wọn ò gbà á gbọ́. Ṣùgbọ́n kò ń ṣe ibi tí mò ń lọ gan-an nìyẹn. Ibi tí mò ń lọ gangan ò ní wípé mo fẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó jíǹde. Ṣé mọ̀ wípé ara nǹkan tó fi yẹ ká máa sọ nípa bí àjíǹde Kristi lọ́pọ̀lọpọ̀ ò ní pé gẹ́gẹ́ bí mo sì máa ń ṣàlàyé fún wa pé orí ẹ̀ ni ìgbàgbọ́ wa dúró lé lórí. Ìyẹn ni pé tí wọ́n bá ti lè fi yé èèyàn wípé Jésù ò jíǹde tó sì dá ẹ̀yin náà lójú, a jẹ́ pé gbàgbọ́ yín, wọ́n ti wọ́ igi lé gbàgbọ́ yín nìyẹn, wọ́n ti fa gbòǹgbò ìgbàgbọ́ yín tu nìyẹn. Nítorí pé kò sí nǹkan tó ń jẹ́ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì mọ́ tí ò bá sájíǹde Kristi. Orí àjíǹde Kristi ni ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lè dúró lé lórí. Bíbélì sọ fún wa pé tí Jésù ò bá jíǹde, ó ní pé àwa jẹ́ òtòṣì jùlọ, ó ní pé a jẹ́ pé asán ní ìgbàgbọ́ wa. Nítorí náà ó ṣe pàtàkì láti máa wo ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nípa nǹkan tó ṣẹlẹ̀ pàápàá jùlọ lẹ́yìn àjíǹde Kristi. Ṣé lẹ́yìn àjíǹde Kristi, ǹjẹ́ rẹ̀ kí àwọn arákùnrin Jésù Kristi tó jẹ́ pé Wọ́n ń fi ń ṣẹlẹ́yà yìí pé ah, tó bá yẹ pé o fẹ́ kí wọ́n mọ̀ ọ́ ni, gbogbo nǹkan tó ń ṣe yìí má ṣe ń kọ̀kọ̀, lọ ṣe ní gbangba. Nítorí pé nǹkan tó wà lọ́kàn tàwọn ni pé ìdí ètò jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn ni pé òun náà fẹ́ jẹ́ kí òun náà fẹ́ di celebrity. Ó fẹ́ káwọn èèyàn mọ̀ òun, kán mọ̀ òun, kán máa dárúkọ òun, kán máa bọlá fún òun. Nǹkan tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe nìyẹn, nǹkan ojú táwọn fi ń wò nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó jíǹde, nǹkan kan yani lẹ́nu wípé àwọn arákùnrin rẹ̀ tán jọ ń gbénu ilé yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí gbàgbọ́. Ìgbà tí wọ́n jọ ń gbé inú ilé kan náà, wọn ò gbàgbọ́. Kí nìyẹn ń kọ́ wa? Ìyẹn ń fi okun fún ìgbàgbọ́ wa láti mọ̀ wípé a jẹ́ pé lóòótọ́ ni Jésù jíǹde nìyẹn. Àbẹ́mọ̀ ìdí ẹ̀ ni pé àwọn èèyàn wà tán jọ ń gbé, wọn ò gbàgbọ́. Wọ́n sọ wípé àwọn èèyàn, àwọn tí wọ́n gbàgbọ́, àwọn ò mọ nǹkan tó mú wọn. Ṣùgbọ́n arákùnrin àwọn tó jẹ́ bọ̀dá àwọn yìí o, àwọn ò gbàgbọ́. Ṣùgbọ́n nígbà tí ó wá jíǹde, kí lẹ rò pé ó yí padà? Ṣé àwọn tó jẹ́ wípé ó wà pẹ̀lú wọn nípa ti ara tí wọn ò gbàgbọ́, bóun náà ṣe wá gbọ́ ọ̀rọ̀ òkèèrè lẹ́nu àwọn tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí, wọ́n bá bẹ̀rẹ̀ sí gbàgbọ́ débi wípé wọ́n wá fi gbogbo ayé wọn jẹ̀ fún ìwàásù láti máa ṣe ìkéde fún àwọn èèyàn wípé ó jíǹde? Nítorí náà, ẹni tí ò bá gbàgbọ́ nípa ti ara, tí ìbá ṣe wípé lẹ́yìn ìgbà tó jíǹde ó rí lójúkorojú, kò ní í gbàgbọ́. Nítorí náà, àmì wípé Jésù jíǹde ò ní pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọn ò gbà á gbọ́ nígbà tó wà ń bí nípa ti ara, kí ló dédé yí wọn padà? Ǹjẹ́ ẹ mọ̀ wípé tá a bá ṣàkíyèsí nǹkan tá à ń kà dáadáa nù Bíbélì, sẹ́yìn pé àwọn tí wọ́n péjọ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì, sẹ́yìn pé Màríà ìyá Jésù gan wà láàrin wọn? Mo mọ̀ pé tá a bá lọ sínú ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí 2, a ní rí ń bẹ̀ yìí pé Màríà wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n tí a bá ka orúkọ àwọn tí wọ́n kọ nínú ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí 1, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí péjọ láti gbàdúrà, torí àwọn tí wọ́n ń péjọ láti gbàdúrà yẹn, àwọn náà la rí nínú orí 2 yẹn tí ẹ̀mí Ọlọ́run bà lé lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì. Nítorí náà, nígbà tí wọ́n ń dárúkọ àwọn tí wọ́n ń péjọ láti gbàdúrà, wọ́n dárúkọ Màríà ìyá Jésù ń bẹ̀. Kì í ṣe báyẹn nìkan. Ṣé ẹ mọ̀ wípé tá a bá lọ wo ìwé ìṣe àwọn àpòstélì orí 15, nígbà tí àríyànjiyàn bẹ́ sílẹ̀ níbi tí Paul ti lọ wàásù, nígbà tí wọ́n tó wò wípé ní ìyẹn ní Antioch, tí wọ́n sọ pé wò ẹ má jà sàríyànjiyàn mọ́, ẹ jẹ́ ká kó ẹjọ́ yìí lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà tí wọ́n wà ní Jerusalem. Ṣe pé àwọn àgbààgbà ìgbàgbọ́ nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀ ni wọ́n wà ní Jerusalem nígbà yẹn, gẹ́gẹ́ bí ìwé ìṣe àwọn àpòstélì orí 8 ti sọ fún wa wípé nígbà tí inúnibíni bẹ́ sílẹ̀ látàrí ikú Stefanu, wípé àwọn onígbàgbọ́ fọ́n káàkiri, àyàfi àwọn àpòstélì Kristi, àwọn ni wọ́n wà ní Jerusalem. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Paul fi wá sọ wípé ẹ jẹ́ àkókò gbẹ́jọ́ lọ sọ́dọ̀ àwọn àgbààgbà táwọn wà ní Jerusalem. Ṣe rí nígbà tí wọ́n dé ọ̀run àdó àwọn àgbààgbà yẹn, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ta ni ẹni tó jẹ́ wípé ọ̀rọ̀ rẹ̀ lábẹ́ gé láàrin gbogbo àwọn àgbààgbà yẹn? Jákọ́bù. Jákọ́bù tá à ń sọ yìí, àbúrò Jésù ni. Ẹ já wo Ìṣe àwọn àpòsílẹ̀ orí 15 ẹsẹ̀ 13. Ó ní lẹ́yìn náà wọ́n sì dákẹ́. Jákọ́bù wípé, ará, ẹ gbọ́ ti èmi. Ìyẹn ni pé ọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n fi dáhùn ìbéèrè pàtàkì fún gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń béèrè ìbéèrè yẹn nípa ìgbàgbọ́, ọ̀rọ̀ ìpìlẹ̀ ìgbàgbọ́, Jákọ́bù arákùnrin Jésù òun ló dáhùn sí. Kí ni ìyẹn ń sọ fún wa? Ìyẹn ń sọ fún wa wípé ó ti gbàgbọ́ débi wípé òun náà ti wá di àgbà láàrin àwọn onígbàgbọ́ nínú Kristi. Ìgbà wo ló sì bẹ̀rẹ̀ sí gbàgbọ́? Lẹ́yìn ìgbà tí Jésù jíǹde kúrò nínú òkú. Ìgbà yẹn nìkan la tó gbórúkọ rẹ̀. Ìyẹn ló ń sọ fún wa wípé tó bá yẹ pé kì í ṣe nǹkan tó dá lójú wípé òun rí Jésù lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, kò ní gbàgbọ́, kò tiẹ̀ ní jẹ́ onígbàgbọ́, nítorí pé nígbà tí Jésù wà pẹ̀lú wọn gan nípa ti ara, wọn ò gbàgbọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Kí ni pàtàkì ẹ̀kọ́ yìí? Ó ní láti lè jẹ́ kí a ní ìgboyà, láti lè jẹ́ kí ìgbàgbọ́ wa rinlẹ̀ wípé Jésù Kristi tá à ń sìn lóòótọ́ ẹni tó jíǹde kúrò nínú òkú ni. Oríṣiríṣi kókó la lè lò láti ṣàtìlẹ́yìn wípé lóòótọ́ Jésù Kristi jíǹde nínú òkú. Ṣùgbọ́n èyí tí a fẹ́ tẹnumọ́ lónìí òun náà ni èyí tó jẹ́ wípé látọ̀dọ̀ àwọn arákùnrin rẹ̀, ìhùwàsí àwọn arákùnrin rẹ̀, ìhà tí wọ́n kọ sí ìyìn rere Kristi, ó fi hàn wípé lóòótọ́ wọ́n rí Jésù lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.